Lẹ ti bẹ̀rẹ̀ tíátà?
Mi mọ̀ pé tíátà ní tí wọ́n ń ṣe lé bàbá mi yẹn yóò wúlò níléèwé. Nígbà tí wàá rí i tó di pé.
Ẹ fi ń ṣe entertainment níléèwé.
Ẹ làbá ń ṣe entertainment yẹn, ibẹ̀ ni late Professor Láròtìmí ti rí mi, ló bá ní ó ní mo wúlò fún òun.
Tíátà. Ẹ bá mú yín lọ fẹ́.
Ló bá mú mi lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Unife náà pè ń gbà náà.
Ọ wá lọ bẹ́ẹ̀, ọ ń lọ bẹ́ẹ̀.
Mo lọ sórí Olókun Cultural Studio fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, ìlú wa di Department of Dramatic Arts lẹ́nìí.
Kábíyèsí Ọlọ́run.
Dálẹ̀ bí unit under African Studies.
Nígbà náà. Ǹjẹ́ ìlè rántí eré tẹ́ kọ́kọ́ hàn nínú ẹ̀?
Ah, eré tí Ọlárótìmí kọ́ ti fi mí hàn, ó pọ̀. The Gods Are Not to Blame wà nù wọn. Her Husband Has Gone Mad Again.
Ó wà nù wọn.
Ẹ wà nù wọn. Kúrúmí Ọ̀nàlù ó wà nù wọn.
Eré wo ló gbé yín tó fún yín lókìkí tó jẹ́ ní star láyé?
Rẹ́rẹ́rún ni number one.
Rẹ́rẹ́rún ló fún yín star. Ẹ ṣùgbọ́n babaláwo kọ́lẹ̀ ṣe mú rẹ́rẹ́rún.
Gbogbo ẹ̀ tí mo kà yín náà kì í ṣe babaláwo.
Bí ẹ bá wá pè yín wá ní Peter Fatomilola, bàbá tí máa ṣe babaláwo nù ẹ, bàbá tí ń ṣe fá.
Ìgbà tí àwọn òṣèré wa nílẹ̀ Yorùbá bí àwọn Oyin Adéjọbí, Àìsó Pẹpẹ, nǹkan kan, nígbà tá a ṣà àbápàdé ara wa ni wá rí i pé tí mo bá wà ní yunifásitì tí mò ń ṣe eré orí ìtàgé nìkan lọ́dọ̀ wọn, tí mi darapọ̀ mọ́ àwọn aláàta, pé ìràwọ̀ yẹn ò ní yọ. Tó bá di tí wọ́n bá fẹ́ ṣe fíìmù kan, wọ́n fi iṣẹ́ ránṣẹ́ sí mi pé àwọn nílò mi nínú eré báyìí. Ní wàá tọrọ àyè lọ́wọ́ àwọn ọ̀gá mi.
Yẹn ń gbà náà.
Ẹ wọ́n wàá fún mi láyè èyí máa lọ. Ìgbà yẹn ni mo tó bẹ̀rẹ̀ aláwo déhùn.
Eré tíátà, eré awo bíi babaláwo babaláwo ló gbé yín, ló fi yín hàn jù nínú ní tíátà.
Nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ṣe é fún nínú báwọn eléré ìbílẹ̀.
Ǹjẹ́ ẹ lè rántí iye tí ẹ fíìmù tẹ́ ẹ ti ṣe babaláwo láyé? Ǹjẹ́ ẹ lè rántí ẹ̀?
Ah.
Yóò lé lógún.
Ah, yóò lé lógún o.
Yóò tọ́gbọ̀n.
Ní ẹnu lóṣù gan, lẹ́nu bí tá a bá oṣù July dé, ibi tí mo ti ṣe babaláwo yóò fẹ́ ti tó mẹ́ta mẹ́rin.
Ah, lẹ́nu oṣù kan yìí.
Ní ẹnu July.
Ọ̀dà ẹ̀yìn mo á ń gbọ́ fèfè pé wọ́n ní ẹ pé 60 ọdún àbí nǹkan lórí stéèjì ló lẹ̀ sí.
60 ọdún ó dín 4.
56 years, ó dín ọdún 4 lórí stéèjì tẹ́ bẹ̀rẹ̀ sí ní art as a professional. Ok, nígbà wo lẹ fẹ́ ṣèwọ̀n?
Mo fẹ́ ṣe ní July 16.
July 16, ọjọ́ 16 oṣù tá a wà yìí. Ó ti wọnú tán.
Ó ti wọ̀.
Ó ti wọnú tán. Ń bọ̀ láti ṣe.
Ifẹ̀ City Hall.
Ifẹ̀ City Hall.
Ifẹ̀.
Ṣe ẹ fẹ́ káwa náà wá bẹ̀? Àwa gbé yín lárugẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Kẹ wá.
Àwa gbé yín lárugẹ.
Kẹ wá.
Àwa gbé yín lárugẹ. Ẹ pe nọ́mbà yín fún àwọn èèyàn torí mo fẹ́ kẹ́ ẹ wúre fún 40 èèyàn. Bàbá tẹ̀ ń wò yìí, Peter Fatomilola, kì í ṣe ordinary òní tíátà o. Ọ̀rọ̀ ẹ̀ dàbí babaláwo tó wọnú ẹ̀kú àlà agbára dọ́bùbà rẹ̀ ní o. Ọ̀tọ̀ ni star ti tíátà, ọ̀tọ̀ ni star ti babaláwo. Ẹ mo fẹ́ kẹ́ ẹ bá ń wúre fáwọn olólùfẹ́ mi 40 èèyàn. Ṣé yóò ṣeé ṣe bẹ́ẹ̀?
Yóò ṣe ṣe.
Ọ̀yẹ̀ sọ nọ́mbà yín lẹ̀, ẹ sọ nọ́mbà tí wọ́n máa pè lálẹ́ yìí, kẹ́ ẹ sì fún aládùúrà. Ẹ fún ewu orí fún aládùúrà, 080.
340.
340.
75.
75.
111.
111, one mẹ́ta. Ẹ tún tún nọ́mbà yẹn pè.
080.
080.
340.
340.
75.
75.
111.
1 3 111. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Bàbá Peter Fatomilola àwọn tí ń mú wá láti bí ìṣe. Ẹ má bínú, nǹkan pọ̀, àmọ́ já mọ́ra wọn ṣóṣòṣó. Bí ẹ ṣe ń gbọ́ wa lórí rédíò lẹ́yìn, wọ́n ń wò yín TikTok ni wọ́n ń wò yín Facebook, àjọ àgbáyé gbogbo kálukú ní ń wò yín gbà wà sí ń bèètò lọ. Ẹ kú kalẹ̀. Ẹ bá wa kílé, ẹ sí aago yín lẹ̀kẹ́, ẹ máa bá ń fún ọ ládùúà àwọn ọmọ yín. Ẹ̀rẹ́ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ.
Mo kí ẹ̀yin tó ń wò mí.
Àwọn olólùfẹ́ yín.
Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi, mo kí ojú tẹ́ fi gbọ́ mi ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi kò ní di.
Àmín.
Ẹ mọ̀ mọ̀ ṣe.
Àmín.
Ẹ bá ṣe ń ta ní wọn jó.
Àmín.
Ẹ lù ú yóò dùn.
Àmín.
Korogodo lílù mọ́ yín.
Àṣẹ o.
Ẹni tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àṣẹ o.
Ilẹ̀ náà wà ní kánjú yín.
Àṣẹ.
Ó já sí pé ẹ ní kánjú kú.
Àṣẹ.
Ọbẹ̀ ọbẹ̀ ní bẹ́sù.
Àṣẹ.
Àtẹ̀tẹ̀ ní tẹ̀nà tẹ̀lẹ̀ ayé pẹ́, nítorí pé tẹ̀pẹ́ tẹ̀ǹpẹ́ lórúkọ tá à ń pè ilẹ̀ àtẹ̀pẹ́ afọkọ́yẹrí alákòókà ẹlẹ́jẹ̀ àfúnijẹ ọ̀kàlùkàlù kì í gbé ní mì láìsọ nǹkan tó ṣe Kì í gbé mì láyé o.
Kábíyèsí. Àṣẹ o, gbére.
Lára ẹ̀mí yín.
Ẹ ṣeun.
Yóò ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ọṣẹ ní kò ṣẹ mọ́ ẹ lára.
Àṣẹ.
Ẹni kò kẹ́ ẹ gbẹ̀gbọ̀n.
Bàbá, ẹ bá ń sọ nọ́mbà lẹ́ẹ̀kan sí.
96.7.
A tún ti gbede o. Ẹ wá bá wa rà ó. Tí Pọ́ǹpì ló gbede o. Ẹ wá bá wa rà ó.
Òdodo ọ̀rọ̀ ni tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì pinni ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí, ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀, ó máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Ilẹ̀ wa tó wà Mọ́níyà àtẹlẹ́ tó wà Lágùn tó emele tó wà Nílàjì. Ẹ bá ti ra lẹ̀ plọ̀tì kan ní ₦850,000 péré, ẹ ti láǹfààní láti gba símẹ́ǹtì 40 àpò, 40 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Láwọn tó wà nílò. Ilẹ̀ tá a rẹ̀ pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ń ta o. ₦300,000 ní 500 square meter, ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday, June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept wà nọ́mbà 12 Àrẹ Tẹ̀dú Street, Àrẹ Avenue.